Káalẹ́ gbogbo ẹ̀yin olólùfẹ́ Koiki Media. Akí ládéládé, bẹ́ẹ̀ ni akí lóyè lóyè. A kí gbogbo ajunilọ tí ń bẹ ní orí ìkànnì pẹ̀lú wa. A kú bí ojú ọjọ́ ṣe rí nílẹ̀ káàárọ̀ oòjíire. A ní lùgbàdì àìsàn lágbára àṣẹ ọ̀run ni. Ẹ jọ̀ọ́, bí ẹ ti ń wọlé, tí ẹ bá ń gbọ́ wa loud and clear, ẹ bá wa tẹ yes. Nítorí pé tí ẹ bá ń wo iwájú wa ńsìn, ẹ rí i pé iṣẹ́ ti yàtọ̀. Irinṣẹ́ tuntun tí a ṣẹ̀ get ni, ṣùgbọ́n à ń test ẹ̀ ni. This is the first time tí a máa lò. Tí ẹ bá bí ẹ ti ń wọlé, tí ẹ bá ń gbọ́ wa, ẹ bá wa tẹ yes. Ẹ kàn bá wa gbọ́ lé yes pé okay o, ẹ̀ ń gbọ́ wa loud and clear, ẹ bá wa tẹ yes. Ọwọ́ tẹ fi ń tẹ̀, ẹ ní fi gbọ́mọ sí. Àṣẹ. Ẹ káalẹ́ lẹ́ẹ̀kan sí. Ẹ jọ̀ọ́, tẹ bá ń gbọ́ wa, ẹ bá wa tẹ yes. Ẹ jẹ́ ká mọ̀ pé ẹ̀ ń gbọ́ wa loud and clear. Àwa náà ń try láti test ẹ̀ níbí báyìí. Tẹ́ ẹ bá ń gbọ́ wa, ẹ jọ̀ọ́, ẹ kàn bá wa tẹ loud and clear wípé ẹ̀ ń gbọ́ wa. Ẹ jọ̀ọ́, ṣé ẹ̀ ń gbọ́ wa? Tẹ́ bá ń gbọ́ wa, ẹ bá wa tẹ loud and clear, loud and clear, ẹ bá wa tẹ̀. Ẹ káalẹ́, ẹ káalẹ́ lẹ́ẹ̀kan sí. Ẹ jọ̀ọ́, tó bá clear lé ọ̀dọ̀ yín yẹn, ẹ kàn bá wa gbọ́, ẹ bá wa tẹ yes. A rí comment àwọn èèyàn, kí ló ṣẹlẹ̀? Ṣé ẹ̀ ń gbọ́ wa? Tí ẹ bá ń gbọ́ wa, ẹ bá wa gbọ́ lé yes, ẹ bá wa gbọ́ lé yes. Kẹ́dẹ̀ bá wa gbọ́ lé share button, ọwọ́ tí ẹ fi ń tẹ̀, ẹ ní fi gbọ́mọ sí. Àṣẹ Èdùmàrè. Ẹ káalẹ́ lẹ́ẹ̀kan sí, a kú bí ojú ọjọ́ ṣe rí, a kú dédé àkókò yìí. Ilẹ̀ Yorùbá ò mà ní bàjẹ́ o, àní run gbé sọnù bí ò ṣe bí ọmọ o. Gbénigbéni ò ní jí wa gbé, àní kó sọ́wọ́ ajínigbé, bẹ́ẹ̀ ni àní gbé kó sọ́wọ́ agbénipa. A kí wa pé a kú ọjọ́ méjì, a kú ọjọ́ mẹ́ta, tó bá pẹ́ tí a ti rí ni, a kú àtijọ́ la máa ń kíra ẹni. A kí wa wípé a kú. Má bínú, ring light yẹn ló kàn paná fúnra rẹ̀. Okay, ẹnìkan ní not clear, Mr. Abiodun Adégòkè, wọ́n ní not clear. Okay, ẹ jẹ́ kí n change kinní yẹn. Ẹ jọ̀ọ́, ẹ bá ń gbọ́, tó bá padà clear, ẹ jẹ́ ká mọ̀ pé ó ti padà clear. Ẹ jọ̀ọ́. Ẹ jọ̀ọ́, báyìí ńkọ́, ẹ bá ń gbọ́ wa ńsìn, tí ẹ bá ń gbọ́ ńsìn, à ń test ẹ̀ ní, à ń test irinṣẹ́ wa yìí ni. So tẹ bá ń gbọ́ wa, àwa náà ti ń try àti gbọ́ bí. Ẹ káalẹ́ lẹ́ẹ̀kan sí. Ẹ jọ̀ọ́, ṣó clear? Ẹ jẹ́ ká mọ̀. Tó bá clear, ẹ jẹ́ tó bá ẹ bá gbọ́ wa loud and clear, ẹ má bínú sí wa, a ṣẹ̀ ń test irinṣẹ́ yẹn ni, a ṣẹ̀ ń ja ni àti lò ó. So eléyìí tí a fi ń gbọ́n bí kó má di pé a tún máa confuse èèyàn. Tí ó bá jẹ́ pé ó ti clear ńsìn, nítorí pé a ti change direction yẹn, tó bá jẹ́ pé ó ti clear ńsìn, ẹ kàn bá wa tẹ yes. Ẹ jọ̀ọ́, ẹ bá wa tẹ yes, kẹ́dẹ̀ bá wa gbọ́ lé share button, ọwọ́ tí ẹ fi ń tẹ̀, ẹ ní fi gbọ́mọ sí. Àṣẹ Èdùmàrè. Ẹ káalẹ́ lẹ́ẹ̀kan sí. Akí ládéládé, akí lóyè lóyè, a kí gbogbo ajunilọ tí ń bẹ lórí ìkànnì Àní róhun gbé sọnù bí ò ṣe bí ọmọ, àní róhun gbé sọnù bí ò ṣe bí ọmọ. Ilẹ̀ Yorùbá, ogun ò ní kúkú kó wa lọ, ogun ò ní kó wa lọ. Bẹ́ẹ̀ ni, ogun ò ní kó ṣe kí ni, ogun ò ní kó wa lọ. Ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ nílẹ̀ káàárọ̀ òjíire yìí. Ká tó wọnú ètò lọ, ẹ já gbọ́ àwọn ẹ̀dùn ọkàn kan. Kọ́lọ́run ọba má jẹ́ kí kó bá wa lọ́ra àwọn ìyá wa tí wọ́n wà ní abroad. Ẹ̀yin ìyá, ẹ fọkàn yín balẹ̀ o. A lè wá nókùú èèyàn méjì lọ́rùn o. Ẹ̀yin ìyá tẹ wà lábroad, ẹ fọkàn yín balẹ̀ o. Ẹ fọkàn yín balẹ̀ o. Ẹ fọkàn yín balẹ̀. A mọ̀ pé abiyamọ náà ni yín, a mọ̀ pé abiyamọ ni yín, bó ṣe ń ka yín lára, lẹ̀ ń ṣe ń reaction sí. Ṣùgbọ́n ẹ má wá jẹ́ kó wá da nǹkan míì, ẹ má jẹ́ kó da àìsàn sára díẹ̀díẹ̀, torí pé a sọ fọ́wọn èèyàn wa, wọ́n náà wọn ò ní gbọ́. A sọ fún wọn, wọ́n ní a mọ̀ nǹkan tá à ń sọ. A sọ fún wọn, wọ́n nítorí pé a níṣẹ́. Wọ́n nítorí pé a níṣẹ́. Ẹ káalẹ́ lẹ́ẹ̀kan sí. Ẹ já lọ sínú ibi gangan tá à ń lọ.
Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀ ní Nàìjíríà? Ẹ bàbá oníbàbá, ọkọ ọlọ́kọ, ẹ̀gbọ́n ẹlẹ́gbọ̀n, ẹni ẹlẹ́ni, bàbá oníbàbá, láìṣẹ̀ láìrò, kí ló dé tó pa àwọn èèyàn báyìí? Kí ló dé láti ṣe ẹ̀rọ? Ó lè di orí bàbá yìí. Ẹni ẹlẹ́ni kó lọ láàárọ̀ kùtùkùtù, ó lóun lọ sí jàtijàti. Ó wá jẹ́ tó fi padà sí ó wá gé bí ọrùn bí ẹni bí ẹ̀rọ. Ah, eléyìí ní agbára o, eléyìí ní agbára. Ah, bàbá bẹ́ẹ̀ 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 sá. Ikú parí ṣe lé lórílẹ̀-èdè Nàìjíríà. Ah, Ọlọ́run lè fi kọ́lọ́ lè bá mi ṣàánú wa. Eléyìí ní agbára o. Ẹ̀kọ́ burúkú lélẹ̀. Kọ́lọ́ pé kọ́lọ́ bá dá ọdún dúró lórílẹ̀ Nàìjíríà, kọ́lọ́ bá wa tún Nàìjíríà ṣe. Ah, eléyìí, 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 eléyìí ò dáa. Nǹkan burúkú lélẹ̀, mo fídíò ẹ̀ báyìí. Ìbànújẹ́ fún mi. Kí ló dé tó pa àwọn èèyàn bá bẹ́ẹ̀ nípa ẹ̀rọ? Ah, ilé agbára o.
Ah, Koiki, níbo la bára wa nílẹ̀ Yorùbá o? Níbo la bára wa yìí o? Níbo la bára wa yìí o? Níbo la bára wa nílẹ̀ Yorùbá o? Níbo la bára wa yìí o? Níbo la bára wa yìí o? Níbo la bára wa nílẹ̀ Yorùbá o? Níbo la bára wa yìí o, Koiki à? Èyí pọ̀ o, eléyìí ti pọ̀ jù o. Níbo la bára wa yìí o? Ibi tá a ti bára wa yìí ò dá o. A ti ṣìlú wá o, a ti ṣìjọba yan o, àṣìyàn ìjọba lélẹ́yìí o, àṣìyàn ìjọba lélẹ́yìí o.
Ẹ káàárọ̀ o, ẹ kú ojúmọ́. Mi lè sùn, mi lè sùn. Ìrorùn sùn tílẹ̀ fi mọ́. Wọ́n ṣe ń ṣàwà Yorùbá yìí ti pọ̀ jù, eléyìí ti pọ̀ jù. Ọkọ̀ fìyà jẹ wá ní ìwọ, eléyìí ti pọ̀ jù. Ah, wọ́n ṣe pa àwọn èèyàn rẹ́kẹ́rẹ́kẹ́ ní Kwara rí o, wọ́n tún ti bọ́ sọ́yọ́ State. Ẹ̀wọ̀n bàbá oní bàbá, ẹni ẹlẹ́ni maths teacher, wọ́n wá jíjẹ mímu lọ. Ni wọ́n gbé lọ nínú igbó, ọmọ ṣe fẹ́ lórí àìṣẹ́rán. Ara mi ò gbé o, ara mi ò gbé. Ara mi ò gbé o, ó ti pọ̀ jù, ó ti sú wa o. Kí ni ìjọba fẹ́ ṣe fún wa o? Kí ló fẹ́ ṣe fún wa báyìí o? Principal obìnrin ṣì wà àdúgbò. Woman tó pọ́nmọ́ tuntun sí ṣì wà bẹ́ẹ̀. Àwọn ọmọ lọ́wọ́, ọmọ kéékèèké. Wọ́n ṣe pọ̀ bẹ́ẹ̀ o. Ọmọ mi bẹ̀yẹ ẹ̀ tiẹ̀ ó lè má dá. Kó jáwọ́ bí ẹ̀ bàbá ṣe manage nǹkan tó ń ṣe lágọ́ ara. Ìgbà tó wá gbé sínú igbó láti jọ Friday. Báwo lọmọ yẹn ṣe fẹ́ ṣe? Eléyìí ti pọ̀ jù. Àwọn tí wọ́n tún fẹ́ lọ rescue wọn, wọ́n tún dẹ trap fún wọn, wọ́n tún ṣe àwọn yẹn léṣe yánkanyànkan. Àwọn ètò kúkú, àwọn tó wà léwòsàn wà léwòsàn báyìí. Ah, kí la ṣe o? Kí ni Yorùbá ṣe? Eléyìí ti pọ̀ jù. Ara mi ò gbé, mi lè sùn. Ìjọba lọ attack school yẹn, àwọn school yẹn ló gbọ́dọ̀ ọlọ́pàá ti kọ́ sínú school yẹn, ìjọ yẹn gangan wọ́n pa tíṣà kan sínú school lójú àwọn ọmọ kéékèèké. Ah, eléyìí ti pọ̀ jù o. Ẹ bá wa bẹ bàbá Tinubu o, kó bá wa fi bàbá wa Sunday Igboho, kó bá wa fún wọn ní approval, kó bá wa fún wọn láṣẹ o, kó jẹ́ kí Májàsọ́lá ṣiṣẹ́, kó bá wa gbé security ètò ààbò yìí lé lọ́wọ́. Ah, èyí tí wọ́n ń ṣe fún wa yìí ti pọ̀ jù. Ó ti pọ̀ jù, ó ti pọ̀ jù. Àdàbálì lọ
Wọ́n dẹ̀ fẹ́ fi pa ayé Yorùbá jẹ́, wọ́n fẹ́ fi pa ilẹ̀ Yorùbá run. Wọ́n fẹ́ fi pa ilẹ̀ Yorùbá run. Ah! Ó ga o. Mo délé lálẹ́ àná, mo ṣẹ̀ rí fídíò yẹn. Ah! Ó ga o. Gbogbo gómìnà ilẹ̀ Yorùbá as at today now, gómìnà Kogi State nìkan ló sì fọwọ́ sí wípé olóyè go ahead. Gbogbo àwọn tó kù, agbádá ni wọ́n ń kó kiri. Wọ́n lé ìbò, ìbò ni wọ́n ń lé kiri. Ah! Ọ̀gá o, ìbò ni wọ́n ń lé kiri. Ìbò la mọ̀ tó máa kàn lọ́la. 176 people sì wà ní léwo létí woro, wọ́n sì wà níbẹ̀ o, àrí traces wọn o. 16 ní Èkìtì State, wọ́n sì wà níbẹ̀ o. Àwọn kan láti Àkúrẹ́ náà, àti rí traces wọn o, àrí traces wọn o. Then another one ní Kwara, Nkwa Church, àrí traces wọn o. Ìkògí sì wà níbẹ̀ o. Over 40 something báyìí ní Ògbómọ̀ṣọ́, ní oríire. Ẹ ṣe bí wọ́n ṣe fẹ́ ìfíṣ Olúbàdàn ni àwọn ọmọ àlè wọn ń bá kiri. Ah! Bàbá ẹnìkan ni wọ́n pa bẹ́yẹn o. Ok, ẹ jájọ continue. Ọ̀run tó ń yabọ̀ ni àjọ wà Nàìjíríà ni. Ọ̀run tó tí ọ̀run bá máa yabọ̀, kò ní kò ń ṣe orí ilé mi nìkan láyabò mọ́lẹ̀. Ó jọ máa yà sórí gbogbo wa ni. Bẹ́ẹ̀ ni, ó jọ máa yà sórí gbogbo wa ni. Ọ̀run tó ń yabọ̀ yẹn, ibi tó ti máa fi ilé ọba kalẹ̀, tó máa fi àwọn ilé ìjọba tó ti máa fi kalẹ̀, tá wá yọ àwọn gómìnà, tá yọ wọ́n sẹ́yìn, tá yọ àwọn ọba, tá yọ wọ́n sẹ́yìn, tá yọ olówó ìlú, tá yọ sẹ́yìn. Màá wá rí á jọ ṣojú gbogbo wa. Ẹ mọ̀ pé ọ̀run tó ń yabọ̀ yẹn, ó jọ máa kan every each of us ní sí wàhálà. Ẹ máa fowó ṣe party kiri. Ọtí a mọ̀ ṣe nìyẹn. Ẹ máa fowó ṣe party kiri. Òkú ìyá àgbà, a fẹ́ ra màálù 30, a fẹ́ ra màálù 20. Continue. Ẹ fi owó, ẹ continue láti máa fi empower terrorists. Ẹ jẹ́ ká continue láti máa dúró de Donald Trump kó wá gbà yín. Àwọn tó ti compromise, ẹ máa tanra yín. Ọmọ Yorùbá, ẹ má jẹ́ kí iyè yín ṣí, ẹ máa tanra yín. Donald Trump ń bọ̀ wá gbà yín, ó tẹ̀ ti dé. Ó even ó wà lákùrẹ́ lọ́wọ́lọ́wọ́ náà, ó wà lákùrẹ́. Wọn àtàwọn ọmọ ogun wọ́n fẹ́ wá sèfún yín. Wọ́n tún tún pa another irọ́ míì fún yín sí pé wọ́n tún tún pa another second in command terrorist àbí. Ẹ continue, ẹ jẹ́ kó máa tàn yín. Ọjọ́ tó ti ń sọ pé wọ́n bá yín pa terrorist, where is the evidence? Evidence ìdá wọ́n ti proof fún yín. Gbogbo yín bá rádaràda kiri. Ibi tí èmi tiẹ̀ ti mọ̀ pé now Nigeria is finished for good a month nísìn, wọ́n bà ayé gbogbo network jẹ́. Ó túmọ̀ sí pé wọ́n ti ń múra láti carry on the last operation wọn. All network now totally totally shut down. Ẹ bẹ́ẹ̀ lọ bẹ́ẹ̀ ra data sórí ilé, kò ní lọ. Bẹ́ẹ̀ lọ ra sórí another sim, kò ní lọ. Bẹ́ẹ̀ lọ lọ another network, kò ní lọ. Bẹ́ẹ̀ ẹ jájọ máa wo fíìmù sẹ́, ẹ jájọ máa wo fíìmù. Bóyá tó bá tó sèjì kan tán tí kò ní sí agbára àti pé ká prepare ara wa, ká múra, bóyá ìgbà yẹn làá ṣẹ̀ wá máa sá kiri. Àjọ ṣojú gbogbo wa. Bẹ́ẹ̀ ni, gbogbo ẹ̀yin gómìnà, ẹ máa ṣe fàájì o. Gbogbo ẹ̀yin ọba, ẹ máa ṣe fàájì o. Agbádá funfun yín kọ́, ẹ continue. Ààrẹ Ọ̀nà Kakanfò, wọn náà wọn jagunjagun, wọn náà wọn ti jagun rí. Ẹ continue o, ẹ continue. Original ogun dé lẹ́sìn, ẹ yọjú, ẹ dẹ̀ náà ti jagun rí bí ogun ipò tẹ́ ẹ jà. Useless people. Mi mọ bí mo ṣe bá wọn mi tó ṣá mi kọ, I don't know. Mi mọ bí mo ṣe bá wọn tó, mi mọ ìdí tọ́lọ́run fi dá mi síbí.
I don't know kí ni gbogbo nonsense, kí ni gbogbo dáadáa, eh? Useless set of people.
Ẹ káàárọ̀ lórí ìkànnì yìí o, ẹ káàárọ̀ gbogbo àgbáyé, ẹ káàsán, ẹ káalẹ́ níbikíbi tí ọ̀rọ̀ yìí bá bá yín. Wọ́n ní kùrùn ni kùrùn ni ó ń dòyìí ká ni. À ń pe Mr. Koiki nísìnyí. Mr. Koiki ti ké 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 ọdún kelòó ní, bóyá àtọdún kẹrin àbọ̀dún karùn-ún.
Àtọdún karùn-ún.
Lady K ti ké, Yorùbá Wuyì ti ké, Ẹ̀wọ̀n Lúkà ti ké, Bàbá Èkìtì ti ké, Yèyé Dára ti ké,
Gbogbo wa ti ké. Bẹ́ẹ̀ni. Ẹni àníṣẹ́. Àníṣẹ́.
Kí lorúkọ bọ̀dá wa tó wà ní South Africa? Wọ́n ti ké ké ké.
Àrólé bàbá tẹ̀ǹtẹ̀.
Ǹjẹ́ wọ́n gbọ́?
Wọn ò gbọ́.
Ǹjẹ́ wọ́n gbọ́?
Wọn ò lè gbọ́.
Àwa ń sọ wípé kí olóyè kó jọ̀ọ́ kó ṣàánú fún wa.
Etí wọn ti di, wọn ò lè gbọ́. Wọn ò lè gbọ́, etí wọn ti di.
Ọ̀yọ́ ní area bàbá wa olóyè Sunday Ìgbòho, ṣèbí ibẹ̀ náà títí dá irú eléyìí wò, Ògbómọ̀ṣọ́ àti Ìgbòho àti Ọ̀yọ́ town àti gbogbo àwọn ìlú tó surround ẹ̀, they are under Ọ̀yọ́ State. Kí la fẹ́ ṣe? Kí la fẹ́ ṣe? À ń sọ pé ogun ti dé, ogun ti dé, ogun ò ṣẹ̀ṣẹ̀ dé, ogun ti dé tipẹ́. Nǹkan tí bàbá wa olóyè Ìgbòho rí rèé tó fi bọ́ síta: ẹ má pa àwọn èèyàn mi mọ́, ẹ jẹ́ ká lé àwọn èèyàn wọ̀nyí wọgbó. Kí ló ṣe? Ṣebí nǹkan tó ṣe nìyẹn. Ẹ́ wọ́n fi mú ẹni ẹlẹ́ni, wọ́n fi ba gbogbo dúkìá. Ẹ mọ dúkìá tó bàjẹ́ nílé bàbá wa Ìgbòho ni. Ẹ mọ iye ọdún tí bàbá wa Ìgbòho gbé ní exile. Ẹ́ ọmọ ẹlẹ́ran tó lọ jẹ́gun Nítorí kíni?
Tó lọ jẹgun.
Ṣèbí nítorí àwọn Fúlàní náà ni wọ́n gbẹ́sẹ̀ lé dúkìá, wọ́n gbẹ́sẹ̀ lé owó.
Torí àwa ọmọ Yorùbá.
Ẹ́ ta ni nínú wa? Ta ni nínú wa tán lè ṣerú eléyìí fún tó tún máa padà wá ká sọ wípé mi ò fẹ́ kí àwọn ọmọ Odùduwà, àwọn ọmọ aládé kán máa ṣègbé bá a ṣe ń ṣègbé yìí? Ṣùgbọ́n bàbá wa Sunday olóyè Ìgbòho kò máa tún bojú wẹ̀yìn, ó sì tún sọ wípé sẹ́ mo ní interest nínú kí n gba àwọn èèyàn mi kúrò lóko ẹrú. Bàbá wa Sunday Ìgbòho, téèyàn bá ro dúdú ìfọ̀n á họra dé egun lẹ́yìn Ọlọ́run. Bàbá wa Ìgbòho, ẹ jàre, ẹ jọ̀ọ́, ẹ̀yin ló tún kù, ẹ̀yin ló tún kù, ẹ ṣàánú, ẹ ṣàánú fún wa ní Odùduwà, lórílẹ̀ Odùduwà, ẹ ṣàánú fún wa, ẹ ṣàánú fún wa, àwa ọmọ Yorùbá, we are.
Ẹ káalẹ́ lẹ́ẹ̀kan sí i. Ṣe rí ibi gangan tí point tí mo fẹ́ mú nínú gbogbo ọ̀rọ̀ tí mo ti ń play látẹ̀kàn ní. The point is that okay, ẹ̀yin ìyá wa tí ẹ̀ ń pe olóyè ń sìn, àti ẹ̀ lè dá sí àwọn ọmọ àlè influencer orí burúkú orí afẹ́fẹ́ yẹn, àti ẹ̀ lè dá sí wọn torí pé àwọn tó rí wọn ti dàrú. After a week ń sìn, ẹ rí i pé gbogbo ọ̀rọ̀ yẹn á tún die down. Bẹ́ẹ̀ ni, orí gbogbo wọn ti dàrú. Èmi ni mo sọ bẹ́ẹ̀. Orí gbogbo wọn ti dàrú. Ẹ fẹ́ lówó òjijì àbí owó orí afẹ́fẹ́ nìkan lẹ̀ ń wá kiri? Ẹ fẹ́ sòótọ́. Ẹ wá kí gbogbo wa ká jọ gbé platform wa, ká fi pariwo, ká fi kick against nǹkan tó ń ṣẹlẹ̀ yìí. Ṣùgbọ́n it's very easy fún yín láti pé kẹ́ máa fi drag ara yín, láti pé kẹ́ máa fi make money. Ṣé ẹ mọ years tí iléeṣẹ́ tẹ̀ ń wò yìí tó ti make owó last just because of ọmọ Yorùbá? Ṣé ẹ mọ years? Ṣé ẹ mọ years tí iléeṣẹ́ tó ti make owó last tí Lai Mohammed tó lọ report page wa? Ẹ mọ nǹkan tí iléeṣẹ́ ìdojúkọ láti gbà yẹn. Now, ìbéèrè mi ni pé gbogbo yín tẹ̀ ń pe olóyè Adéyẹmọ Ìgbòho Ṣá, olóyè Adéyẹmọ Ìgbòho Ṣá, mo fi ń dá yín lójú lálẹ́ pé tí olóyè Adéyẹmọ Ìgbòho Ṣá gan bá dá yín lò, bàbá máa dá nìkan lọ ní òótọ́ òní kan má sọ. Bá mi torí yín fín, ẹ dáríjì mi, ṣùgbọ́n bá mi ẹ lọ bì kankan torí pé èèyàn kan náà ló bí yín.
Ara èèyàn kan lẹ ti ṣàn jáde. Àwọn ọba yín ní kẹ́ sun ẹkún lọ bá. Kí àwọn ọba yín kó sun ẹkún lọ bá ààrẹ yín, kó fún bàbá ní go ahead. Tí gbogbo wọn bá ti tiwọ́ síwèé pé yes, a fún olóyè Adéyẹmọ Ìgbòho ṣàlàyé ọ̀dà, ó yá, àwa la ránṣẹ́. Ẹ wá kẹ́ wá wò bóyá bàbá jẹ́ṣẹ́ yín àbí kò ní jẹ́ṣẹ́ yín. Ṣùgbọ́n sìn, ẹ má pè wá fẹ́kùn jẹ pajẹ, ẹ jọ̀ọ́, ẹ má pè wá fẹ́kùn pajẹ. Ẹ jẹ́ ká kí gbogbo wa sọ ẹkún lọ máa bá àwọn ọba wa palace tó bá jẹ́ pé ó ti ká wa lára. Mo dẹ̀ mọ̀ pé kò tí ká wa lára. I trust Yorùbás. Mo mọ Yorùbá dáadáa. Yes, in the next few days, ẹ rí i pé gbogbo nǹkan tá à ń sọ, ẹ rí i pé ó máa die down until tí another one bá tó tún ṣẹlẹ̀ kẹ́ tó tún máa gbọ́. Ẹ ṣe ká wò, máa ṣe sample fún yín. Àwọn 176 tí wọ́n kó ní Woro ní Kwara, ẹ jọ̀ọ́, ta ló tún sọ̀rọ̀ nípa wọn mọ́? Ẹ jọ̀ọ́, ẹ̀ tẹ́ bá wà lórí ètò pẹ̀lú wa, ẹ máa bá wa fi sí comment section. Ṣé àwọn èèyàn sọ̀rọ̀ nípa ẹ̀? Ẹ dẹ̀ bá wa gbọ́ lé share button, please, please share the program. Ọwọ́ tẹ fi ń tẹ̀ ní fi gbọ́mọ sí. Àwọn 176 tí wọ́n ti kidnap lé, tí wọ́n kidnap lé ìlú Woro, tí wọ́n padà ṣe fọ́nrán ẹ̀ wípé pé àwọn ti kọ́ wọn lé ẹ̀kọ́ Sharia law. Ta ló tún sọ̀rọ̀ nípa ẹ̀? Ṣé àwọn èèyàn ò ti gbàgbé wọn? Ṣé ẹ gbàgbé? Àwọn ọmọ kéékèèké máa wà lára àwọn tó wà ńbẹ̀ náà. Ṣé ẹ gbàgbé? Ta ló tún sọ̀rọ̀ nípa wọn? Tí ẹ bá rántí lọ́jọ́ tí wọ́n pa ọba ìlú yẹn, sorry, ẹnu mi àgọ́. Ọjọ́ tí wọ́n pa ọmọ ọba ìlú yẹn àti ṣé ìyàwó ẹ̀, ṣé ẹ rántí, ṣé ẹ gbàgbé ìṣẹ̀lẹ̀ yẹn? Bẹ́ẹ̀ ni wọ́n fi kidnap èèyàn 176. Ṣé ó ní anybody tó fẹnu ba ìṣẹ̀lẹ̀ mọ́? Ẹ jẹ́ á bira wa. Ẹ máa wò sẹ́, mo ní eléyìí tó ṣẹlẹ̀ ń sìn, gbogbo ariwo tí everybody ń pariwo kiri orí afẹ́fẹ́ sí the next few days. We are the only last man standing tó ń pariwo ọ̀rọ̀ yìí. Ṣé àwa nìkan lè dá ṣe ni? That is the question. That is the question. Ṣé àwa nìkan lè dá ṣe ni? Now, ẹlẹ́ẹ̀kejì, màá máa rán yín létí o, ọ̀pọ̀lọpọ̀ ìṣẹ̀lẹ̀. Ẹlẹ́ẹ̀kejì, ìkan ṣẹlẹ̀ ní Ìkàbà, àti rí traces o, àti rí traces o, because àwa ń update àwọn ibẹ̀ yẹn all the time. Àwa ò sùn lọ́sàn-án lóru, à ń gbìyànjú pé ìwọ̀nba ipa tí àwa bá lè sà, àá máa sà. Okay, ẹ já wa padà wá sí apá ìsàlẹ̀ bí. Another one ní Àkúrẹ́ North. Ṣé ẹ gbàgbé? Àwọn kan wà ní àkàkà bandit báyìí l'Àkúrẹ́ North. Even obìnrin kan tiẹ̀ wà lára wọn, láwọn tó wà ní àkàkà bandit. Ẹnìkan, obìnrin tí mò ń sọ ń sìn, according to ẹni tá a ṣe interview fún yẹn, ó ní nínú ìlú yẹn, ó ní bóyá wọ́n tẹ̀ ti pa ni o, pé because for so long nísìnyí pé wọn ò tẹ̀ gbóhùn ẹ̀ mọ́, pé wọn ò pè wọ́n mọ́, pé wọn ò jẹ́ kí wọn ò tẹ̀ mọ trace, wọn ò mọ whereabout. Wọ́n ti bà ayé Yorùbá jẹ́ sínú ara. Ẹ má jẹ́ ká bo ìṣòro wa mọ́lẹ̀. Wọ́n ti bà ayé Yorùbá jẹ́ sínú ara. Now, mò ń padà bọ̀. Now, ẹ já wá padà wá sí ìpínlẹ̀ Èkìtì. Ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀, at least tí n bá ní ṣe mistake, ṣé ń ṣe àná kọ́ ló máa pé oṣù kan bẹ́yẹn tó ti ṣẹlẹ̀? Ó dà pé àná ló máa pé oṣù kan, ló máa pé a month tí wọ́n ti kidnap àwọn èèyàn nínú ṣọ́ọ̀ṣì. Mo ṣàmọ̀ pé ọjọ́ Tuesday ni, Tuesday, àwọn aláìníṣẹ́ náà àlọ́mọ ìṣẹ́jú ìṣẹ́jú, ṣọ́ọ̀ṣì, ṣọ́ọ̀ṣì, ṣọ́ọ̀ṣì. Àwa ò tako ẹ̀sìn, èmi ń lọ ṣọ́ọ̀ṣì, ṣùgbọ́n kò sí nǹkan tó lè fi gbé mi lọ ṣọ́ọ̀ṣì lọ́jọ́ Tuesday. Kí ni mo fẹ́ lọ ṣe bẹ́ẹ̀? Ṣé bẹ́ẹ̀ ni àwọn ọmọ China ṣe ń ṣe tìlú wọn lójú tó ń ráyè? You can't, you can't. Kí n dá ẹ lóhùn, mi lè dá ẹ lóhùn. Àṣírí ọ̀rọ̀ ni. Ìwọ tó bá fẹ́ kórìíra mi, kórìíra mi. Okay, ohun tó ń dùn mí ni pé àwọn ọmọ kéékèèké tẹ fi tiyín tẹ fi ń kó bá, nítorí pé nínú ṣọ́ọ̀ṣì eléyìí tó ṣẹlẹ̀ ní Ìleje Méje local government ní Ẹ̀dá Olíyọ̀, ọmọ 4 years wà lára wọn. Ọmọ 4 years wà lára wọn.
Ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ní Ìlẹ́jẹ̀méje local government lẹ́dà Olúyọ̀, ọmọ 4 years wà lára wọn o. Ẹ jọ, ta lẹ tún gbọ́ tó tún sọ̀rọ̀ ń pa ìyẹn mọ́ sìn náà? Ẹja àbíra wa o, ẹja sùn tán. Ta ló ti padà sọ̀rọ̀ nípa ẹ̀ ń sìn? Ta ló ti padà sọ̀rọ̀ nípa ẹ̀? Àbí ṣé àwọn kan tó ní ẹ má tẹ̀jẹ̀ sọ̀rọ̀ lọ́bẹ̀, ẹ jẹ́ n kúrò lórí ibẹ̀. Now, ẹja wá padà sí orí Ògbómọ̀ṣọ́. Mo ní a lot of things mo fẹ́ discuss from Ògbómọ̀ṣọ́. Tí ẹ bá wo ìṣẹ̀lẹ̀ Ògbómọ̀ṣọ́, kò ní òsè mi. Ìdí tí ò fi ní òsè mi ni pé many times náà ti kọ lẹ́tà sí Ògbómọ̀ṣọ́, tí a jáde síta lórí ìkànnì tẹ́ ń wò yìí, tèmi àtẹ̀yìn tá a jọ ń wòra wa yìí, a jáde síta akékékékékékékéké. Kí ni ìgbésẹ̀ wo ni ọba Ògbómọ̀ṣọ́ ṣe ti gbé? The answer is no. Ọ̀fẹ́tẹ̀ food answer tó nìkan nú. Ní Ògbómọ̀ṣọ́ tí ìṣẹ̀lẹ̀ yìí ti ṣẹlẹ̀ yìí, under Oríire ló ti ṣẹlẹ̀ àbí? But under Ògbómọ̀ṣọ́ local government. Ṣé ẹ mọye ìgbà tí wọ́n kọ lẹ́tà sí ibẹ̀ lẹ́nu December sí January sí February? Because mo sì rántí dáadáa pé a jáde síta lórí program yìí, lórí iléeṣẹ́ yìí, ta pariwo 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 pariwo. Ọjọ́ tí màá kọ́ jáde síta, tí màá kọ́ ṣe program pa Ògbómọ̀ṣọ́ pé wọ́n kọ lẹ́tà, àárọ̀ kùtùkùtù ni, mi ì lè gbàgbé lọ́jọ́ yẹn. Date ni mi lè rántí mọ́. Ẹlẹ́ẹ̀kejì, ṣé ẹ gbàgbé lẹ́tà tí wọ́n kọ sí Ìsẹ́yìn? Ìkẹta, mi lè rántí orúkọ ìlú yẹn mọ́ sí. Ìlú kan wà ní after Ìsẹ́yìn tí wọ́n tún kọ lẹ́tà sí. Ṣé ẹ gbàgbé? Mo sọ àwọn ọ̀rọ̀ kan gbà yẹn. Mo ní àwọn people tó kọ lẹ́tà yìí, ẹ já gbé ìgbésẹ̀. Mo ní wọn ò ní wá lọ́jọ́ yẹn o. Mo ní ó dẹ̀ lè jẹ́ ọjọ́ tí wọ́n kọ sínú lẹ́tà yìí pé wọ́n ń bọ̀, wọ́n lè wá before that day, but wọn ò lè wá lọ́jọ́ yẹn gangan. Mo sọ lórí ètò tí mo ké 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 báyìí náà lọ́wọ́ yẹn ṣe dákẹ́ sí comment section. Kò sí anybody tó bá wa share, kò sí anybody tó bá wa comment. Mo pariwo pariwo lọ́jọ́ yẹn, tẹ́ ẹ̀ bá gbàgbé. Àbí nǹkan tó wà nílẹ̀ yìí, ṣé ẹ ń wò pé bóyá ẹ nídìí media ni? Àwa media là á máa pariwo, because without media, ta ló máa mọ̀ pé irú ìṣẹ̀lẹ̀ bẹ́ẹ̀ yẹn ṣẹlẹ̀ báyìí? Ta ló máa mọ̀? Tó bá ti wá ṣẹlẹ̀ tán, gbogbo wọn á máa fi ṣe content, gbogbo wọn á máa fi wá followers, gbogbo wọn á máa fi wá views. Ó mà ṣe o, ó mà ṣe o. According to interview yẹn, ọmọ ọdún 1 wà lára àwọn ọmọ tó ń gbé, ọmọ ọdún 2 wà lára àwọn ọmọ tí wọ́n gbé. Kódà láwọn inú igbó yẹn, láwọn ọlọ́dẹ tó wọbẹ̀, wọ́n ní wọ́n rí aṣọ àwọn ọmọ yẹn. Wọ́n ní ibi tí wọ́n wà, àwọn ọmọ yẹn bẹ̀rẹ̀ sí ní ké ni. Ọmọ tó yẹ kó wà ní àkàtà ìyá ẹ̀, kí ìyá ẹ̀ máa fún lọ́yàn ìṣẹ́jú ìṣẹ́jú, ọmọ ọdún 1. Ah, for God's sake. Kí ló dé ẹ̀yin ọmọ Yorùbá? Abá ẹranko ń gbélé. Àbí ṣé ẹranko ni ká sọ pé ó ń bá wa gbélé, àbáwa là ń bá ẹranko gbélé? Ah, ìgbà tán padà get Yorùbá, ẹlòmíì á dẹ̀ ní mò ń sọ̀rọ̀ ọ̀rọ̀ ìsọkúsọ, ẹlòmíì á sọ̀rọ̀, á ní mò ń sọ̀rọ̀ kùbákùgbé. Ṣé wọn ti get wá sí? Ṣé wọn ti get wá sí? Ṣé o mọ iye ènìyàn tó ti kú lẹ́nu ọdún tá a wà yìí? Tẹ́lẹ̀, ṣèbí òkè ọya la ti ń gbọ́ pé wọ́n ń gbéyàn, wọ́n lọ ń dúnbú èèyàn, wọ́n ń gbéyàn, wọ́n lọ ń dú èèyàn láàyè. Ṣé ẹ gbàgbé ìṣẹ̀lẹ̀ lè tó ṣẹlẹ̀ ní Èkìrìn Àdé ní ọ̀sẹ̀ 2 sẹ́yìn? Ṣé ẹ gbàgbé? Ẹ tẹ̀ jẹ́ kí n confirm from Èkìrìn Àdé bóyá wọ́n ti gbúròó, bóyá wọ́n ti rí, wọ́n ti mọ àwọn tó ṣiṣẹ́ yẹn, tí wọ́n ti lọ gbé ọmọ 12 years Láti ibi tó ti ń se oúnjẹ tó fẹ́ jẹ lọ school. Ọmọ tó ń gbé ọ̀dọ̀ grandma, ìyá ẹ̀ wà lẹ́kọ̀ọ́, wọ́n lọ gbé ọmọ yẹn, wọ́n dẹ̀ gbé lọ nú yàrá, wọ́n gbé dórí bẹ́ẹ̀dì, wọ́n dú ọmọ yẹn láàyè, wọ́n dẹ̀ du ẹ̀jẹ̀ ẹyọ̀kan ò ta sí orí bẹ́ẹ̀dì ibi tán dùn sí, wọ́n dẹ̀ gba, wọ́n gba ẹ̀jẹ̀, wọ́n dẹ̀ gbé lọ, wọ́n dẹ̀ gbé ẹ̀jẹ̀ lọ. Ibo la ti bára wa yìí? Ṣé a ti wá ṣìlú yà nísìnyí? Ṣé a ti ṣìlú yà ni? Ṣé a ṣìlú yà ni? Àbí àwọn tá a bá tò papọ̀ ni ò jẹ́ kí ọ̀rọ̀ wa mú yes? Ní ìgbà yẹn, ọ̀gá mi Mr. Koiki máa ń sọ̀rọ̀ kan. Wọ́n ní ọmọ kéékèèké ni target àwọn people first. Wọ́n máa ń sọ. Òun ni àti wá rí tó ti ń ṣẹlẹ̀ nísìnyí. Nísìnyí báyìí, wọ́n ti wá sọ àwọn ọmọ wa di ẹni tí ò lè lọ léèwé mọ́. Àwọn ọmọ tí wọ́n dẹ̀ wà ní ìlú òyìnbó tí wọ́n ń kàwé tó dáa, tí wọ́n ń gba AC sórí nínú lecture room. School mélòó ni wọ́n ti lè afford AC báyìí ní Nàìjíríà?
The number you dialed is
Please, school tó bá ti máa afford AC báyìí, secondary school, primary school tó bá ti máa afford AC nísìnyí, ẹ lọ wo iye tí wọ́n á máa san bẹ́ẹ̀. Mo ní kan lé agbègbè mi tó pé ₦1 million ló ń san. Ẹni mélòó ló lè afford ẹ̀? Ibẹ̀ yẹn kọ́ là ń lọ, ọ̀rọ̀ economy kọ́ la gbé wá, bí òun yẹn ṣe ọ̀rọ̀ insecurity. Yorùbá, tí ẹ bá ka write up mi yẹn dáadáa, ẹ jẹ́ ká continue láti máa ya party kiri. Ẹ jẹ́ á continue láti máa ṣe party kiri. Bẹ́ẹ̀ ni, ẹ jẹ́ á continue láti máa fowó ra màlúù tí a fi ń empower àwọn Fúlàní. Ẹ jẹ́ á continue. Bóyá ìgbà tó bá bẹ̀rẹ̀ sí ní kan ojúlé kọ̀ọ̀kan, bóyá a mọ ibi tí bàtà ti ń ta wá lẹ́sẹ̀ ńgbà yẹn. Òun ni mo ṣe ń sọ ńsìn. Ẹ má pe olóyè mọ́. Gbogbo ẹ̀yin tí ẹ̀ ń pe olóyè, ẹ má pe olóyè mọ́. Nítorí pé ìgbà tí bàbá ṣe tán pẹ̀lú yín, bàbá sì ṣe tán pẹ̀lú yín náà o. Ṣùgbọ́n nígbà tí bàbá sọ wípé àní ohun tó ń bọ̀ yìí, ó tó di pé ó yíwọ́, ẹ já jọ sowọ́pọ̀, ẹ já jọ ṣe kínní, ẹ̀ ń drag olóyè kiri ni. Ọmọ mi tí ò lè dá bàtà olóyè mú, a máa sọ wípé Sunday Kútọ̀nù. Eh, can you imagine that? A máa ní Sunday Kútọ̀nù. Fúlàní Niger, Fúlàní South Sudan ti wá dé báyìí báyìí. Bẹ́ẹ̀ ni, ó dẹ̀ máa ń sọ gbogbo ìgbà, ọ̀run tó ń yabọ̀ kò ní sọ wípé wọn ò ní sọ wípé àwọn Fúlàní ò ní dé sí, wọ́n sọ pé ilé ọba wọn ní ẹja fi àwọn ọba lẹ̀, ẹ jẹ́ káwọn máa live. Ọ̀run tó ń yabọ̀ kò ní sọ wípé ilé iṣẹ́ ìjọba ní ẹja fi kalẹ̀, ẹja fi yẹn kalẹ̀, ẹja fọ̀hún yẹn kalẹ̀. Agenda Fúlàní kò ní wípé àwọn tó rán wọn ṣẹ́, agenda tí wọ́n ní pé ẹ lọ pa wọ́n, ẹ gbalẹ̀ wọn. Torí pé kò sí nǹkan méjì tí wọ́n ranjú mọ́ lórí ilẹ̀ wa ju àwọn nǹkan àlùmọ́nì. Ẹ bá dẹ̀ wo nǹkan tó ń ṣẹlẹ̀ in the whole world, Fúlàní ready pẹ̀lú iṣẹ́ ibi tí wọ́n rán wọn. Wọ́n ready ibi tí wọ́n bá wọ̀, ìlú tí wọ́n bá wọ̀, country tí wọ́n bá wọ̀, wọ́n ready láti pa bẹ̀ run. Yes, let's say the fact. Wọ́n ready láti pa bẹ̀ run. Gómìnà Adémọ́lá Adélékè, ẹ dẹ̀ wà nípínlẹ̀ Ọ̀ṣun.
Mufti Ìwó ó jókòó, ó ń sọ̀sọ́kúsọ. Mufti Ìwó ẹrú Olúwo, Mufti Ìwó ẹrú Olúwo. Ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́, Ẹnjìnìà Ṣèyí Mákindé, tó bá jẹ́ pé èmi lẹ́yìn, tó bá jẹ́ pé lóòótọ́ lódodo lẹ nífẹ̀ẹ́ àwọn èèyàn tẹ́ ń ṣèjọba lé lórí, ó yẹ kẹ́ ti ọ́dà ń sìn pé kán lọ́ọ́ bá yín gbé Mufti Ìwó, torí pé kí ni ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Ògbómọ̀ṣọ́ yìí, kí ni Mufti Ìwó mọ̀ sí? Kí ló mọ̀ sí bẹ́ẹ̀? Mufti Ìwó wà lára àwọn tó gbé Sheikh Gumi wá sí ìpínlẹ̀ Ọ̀yọ́ wá ṣe meeting. That is my question now. Kí ni Mufti Ìwó, kí ló mọ̀ sí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ nípínlẹ̀ Ọ̀yọ́? Nítorí pé akékékékéké náà ń gbà yẹn. Gbogbo ẹ̀yin tí ẹ mọ̀ sí àti ẹnìkan gan tí wọ́n tẹ̀ sí ń sọ àti ìfìdí ẹ̀ múlẹ̀ o, ṣùgbọ́n àṣì pẹ̀lú evidence tí Funny Thinker tó mú wá. Evidence tí Funny Thinker mú wá àti ìfìdí ẹ̀ múlẹ̀, mo tún sọ. Ṣùgbọ́n tó bá jẹ́ wípé èmi ni Ẹnjìnìà Ṣèyí Mákindé, màá fi ọ̀rọ̀ pé bóyá à ń sọ pé bóyá tí a bá fi páńpẹ́ òfin gbé ẹnìkan, ẹ̀ wọ́n á máa sọ pé torí pé ó ní political ambition. By this time around, ó yẹ kí iléeṣẹ́, tó bá jẹ́ pé ẹ ṣetán, ẹ nífẹ̀ẹ́ àwọn tẹ̀ ń ṣe ìjọba lé lórí, ó yẹ kí iléeṣẹ́ ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ kí wọ́n ti pe attention àwọn agbófinró, kí wọ́n bá wọn interview, invite bàbá wa Oríyọmí Hamzat, nítorí pé Funny Thinker fi ẹ̀sùn kàn wọ́n. Ó ní wọ́n mọ̀ sí meeting tí Sheikh Gumi wá ṣe, ó ní wọ́n dẹ̀ wá bẹ́ẹ̀, ó ní òun ní ẹ̀rí dání, ó ní òun ní ẹ̀rí dání tóun lè proof ẹ̀ tó bá gbé òun lọ anywhere. Kí wá ní kí lẹ ṣì ń dúró fún? Kí ni ohun tí ẹ ṣì ń dúró fún? Ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́, bóyá ó rí bẹ́ẹ̀ o, bóyá kò rí bẹ́ẹ̀ o, kí nìdí? Kò sẹ́ni tó yẹ kó ga jù nínú lábẹ́ òfin, ṣùgbọ́n ọ̀rọ̀ Nàìjíríà ti wá di pé tó bá ti mọ̀yàn níjọba àbí tó lówó lọ́wọ́, if not so, kí ló dí ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ lọ́wọ́? Mo sì ń tún sọ láti wí pé kí wọ́n fi páńpẹ́ òfin gbé bàbá wa Oríyọmí Hamzat àti Funny Thinker. Àwa kọ́ la ṣáà sọ Funny Thinker, ṣùgbọ́n ọmọ bàbá Oríyọmí ló ṣàjẹ́, ọmọ wọn ló jẹ́. Ṣùgbọ́n ìgbà tí ìjà ṣẹlẹ̀ lẹ́rìn wọn, ohun tó so wọ́n papọ̀, ó jáde síta, ó tu, ó ní tó bá pè òun náà ní ẹ̀rí dání pé bàbá Oríyọmí Hamzat mọ̀ sí ìrìn, gbogbo ìrìn tí Gumi rìn wá sí ìpínlẹ̀ Ọ̀yọ́. Ẹ wo ọ̀rọ̀ tí mò ń sọ lálẹ́ mi ò, èmi ò fi tàbùkù ẹnikẹ́ni o. Ẹ bá wo bí mo ṣe bẹ̀rẹ̀ ọ̀rọ̀ yẹn, èmi ń sọ, mo ní wọ́n ní, tó túmọ̀ sí wípé tó bá jẹ́ pé ìlú tó ń ṣiṣẹ́ ni, ìgbà tí ọmọ yẹn ti lè jáde síta tó sọ wípé òun ní ẹ̀rí dání, wípé òun dẹ̀ lè defend ẹ̀, kí nìdí ẹ ń sọ fún wa sí pé bàbá yẹn ti wá ga jù lábẹ́ òfin? Mọ̀ pé lè tí mò ń sọ yín sìn, mọ̀ pé wọ́n sì lè wá sórí afẹ́fẹ́ kí wọ́n máa wá máa gbé ọbẹ̀ ọmọ wọn ṣépè. Èmi ò rán wọn ṣẹ́. Bẹ́ẹ̀ ni, àwa máa béèrè lọ́wọ́ wọn. Bẹ́ẹ̀ ni, àwa máa béèrè. Àwa ò tí ì fìdí ẹ̀ múlẹ̀, ṣùgbọ́n kí ló dé tí ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ tí wọ́n ò ṣe ìwádìí lérí ọ̀rọ̀ tí Funny Thinker sọ yìí tán fojú overlook ẹ̀? Ànáàánú àwọn tá à ń ṣèjọba lé lórí mọ́, ànáàánú wọn. Kódà ẹja kúrò lórí ti ọ̀rọ̀ Funny Thinker or no Funny Thinker. Now, ó wá fẹ́ padà sórí ọ̀rọ̀ ààrẹ Amẹ́ríkà.
Mi á máa sọ anytime, any day tí o bá ti jí mi, tí o bá ti ń bi mí, èmi á máa sọ fún ẹ wípé Amẹ́ríkà ń tàn yín jẹ ni. Lákọ̀ọ́kọ́ ní December, a rí àwọn bí àwọn white ṣe máa ń ṣe film trick yẹn tó ń lọ fúrúrú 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 fúrúrú. Ṣé lórí irọ́ ni? Bẹ́ẹ̀ ni, lórí irọ́ ni. Nígbà yẹn mo ní mi ì believe kíní because I don't know why. Mo máa ń believe nínú ara mi, and then mo tún wá ní influencer kan Nàìjíríà which is Very Dark Man, very intelligent guy. Mo so respect guy yẹn. Ó jáde síta, ó ní ó náà ò believe nǹkan tó ń ṣẹlẹ̀ yìí. Ó náà ò believe pé ìjọba Amẹ́ríkà ń attack àwọn Boko Haram. Ó ní tó bá jẹ́ pé lóòótọ́ lódodo ló ń attack wọn tó jẹ́ rí, ó ní kán jáde síta, ó ní kán proof evidence, ó ní kán provide àwọn tó ti pa. Ó ní it's very easy, and it's true, it's very easy. Ẹlẹ́ẹ̀pààyàn, dead body ẹ̀dá, no evidence to claim. At the end of the day, mo jáde síta nígbà yẹn, mo ṣe program pa ẹ̀, àwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní drag mi, ẹ ìwádìí kan lọ nìkan, ẹ ìranu ni mo ń sọ, ẹ America is a kìnnì kan. They will tell you pé America gan mọ̀ sí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà. Who tell you that? Ta ló sọ fún yín bẹ́ẹ̀? Àwọn òyìnbó kọ́ ló kó bá wa dé níní, àwọn kọ́ ló kó bá Nàìjíríà ní, àwọn ní tí wọ́n kàn lè wá ní mìtì ni. Ṣùgbọ́n pé bóyá wọ́n ń bọ̀ wá gbà yín, ẹ jókòó síbẹ̀. Mo sọ nínú ọ̀rọ̀ mi, mo ní even Donald Trump ti wà ní Àkúrẹ́ North. Kódà bóyá alẹ́ gan ló máa gbéra tó máa dé Ògbómọ̀ṣọ́, òun àtàwọn ọmọ ogun ẹ̀. Ẹ jẹ́ á jọ dúró, ẹ jẹ́ á jọ máa retí, ẹ jẹ́ á jọ máa retí Donald Trump tó fẹ́ wá gbà wá kalẹ̀. Ó jọ máa ṣojú gbogbo wa. Bẹ́ẹ̀ ni, ó jọ máa ṣojú gbogbo wa ni. Mo ní ọ̀run tó ń yàbọ̀, mo ní kì í ṣe ilé tèmi nìkan ló máa yà. Yes, ó jọ máa yálé gbogbo wa ni. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni. Bí ẹ ti sọ nísìnyí báyìí, ẹ̀yin ọba, ẹ ti sọ Boko Haram, ẹ ti sọ wọ́n di ọlọ́run, ẹ ti sọ bandit, ẹ ti sọ Fúlàní, ẹ ti sọ wọ́n di ọlọ́run. Tí ẹ lè jẹ́ ká sowọ́ papọ̀, ká kọjú ìjà sí wọn. Ẹ wá ń bẹ̀rù bandit bẹ́ẹ̀ ni pé ọlọ́run yín ni wọ́n. Mo sọ ńgbà kan ní ọ̀sẹ̀ bíi 2 sẹ́yìn, mo ní ẹ̀yin ọba, èló lẹ gbà lọ́wọ́ Fúlàní tó fi wá jẹ́ pé ẹ̀mí ọmọ Yorùbá wá ń sọnù níṣojú ẹ̀mí yín? Gbogbo yín dákẹ́, ẹ ní ká ní sùúrù àti sọ àní bu yín mọ́, ṣùgbọ́n a máa béèrè ìbéèrè lọ́wọ́ yín. Bẹ́ẹ̀ ni, mo dẹ̀ mọ̀ pé bí Ọlọ́run ṣe máa bá wa béèrè lọ́wọ́ ẹnì kọ̀ọ̀kan nìyẹn. Kò ń ṣèpè o, Ọlọ́run á béèrè ohun tèmi gbélé ayé ṣe, Ọlọ́run á béèrè ohun tí ìwọ gbélé ayé ṣe, kò sí bó ṣe lè escape ẹ̀. Ìbéèrè mi lẹ́ẹ̀kan sí, èló ni ẹ̀yin ọba, èló lẹ gbà? Mo mọ̀ pé ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ní Ògbómọ̀ṣọ́ yẹn, ká ní pé bóyá ọba Ògbómọ̀ṣọ́ bí ọba kan ní agbègbè ibẹ̀ yẹn, ká ní pé ó wà lára àwọn tí wọ́n gbé báyìí, mo mọ̀ pé àwọn ọba yẹn á ti máa sá kiri by now. Till now, ìgbésẹ̀ wo la ti rí tọ́wọn ọba yẹn ti gbé? Ìgbésẹ̀ wo la ti rí? Ṣé ẹ gbàgbé ọmọ ọdún kan máa wà lára àwọn ọmọ tó ń gbé, ọmọ ọdún 2, ọmọ ọdún 3, ọdún 4. Ah! Ah! Ẹ lè jẹ́ ká nàánú, ká nàánú ara wa. Kódà ọmọ Yorùbá ò tiẹ̀ wá nàánú ara ẹ̀ gan mọ́ ǹsìn. Ó ti wá di pé ìtẹ́ bá ti rí òkú ìyá àgbà ṣe, bá ti rí màálù bíi 20 rà, a rí màálù bíi 30 rà. Just celebrate nonsense. Nonsense. Òdodo ọ̀rọ̀ ó máa ń korò. Ẹ rí i pé àwọn èèyàn ń yọ ẹsẹ̀ nínú lórí program one by one. Ẹ rí òdodo ọ̀rọ̀ ó máa ń korò nítorí pé olóòótọ́ ò kì í nílé, olóòótọ́ ìlú òṣìkà ìlú ni lójú tiyín.
Sọ tó bá jẹ́ wípé àwọn ọmọ àwọn orí tiwa nìkan ló ti bá mọ́. Ọ̀rọ̀ yìí bá níbi tí bàbá ká mi lára mọ́. But ẹ wo àwọn ọmọ kéékèèké tá ṣẹ̀ bí yìí tí wọ́n tún wá ń gbé, tí wọ́n tún wá ń gbé. Ìṣẹ̀lẹ̀ tí Ogun State ṣì wà ń bẹ̀, mo sì ń bọ̀ wá o. Mo sì ń bọ̀ wá. Mo sì ń mẹ́yẹ bọ̀ lápò ni. Tí Ogun State ṣì wà ń bẹ̀ o. Tí Ogun State ó ṣì wà ń bẹ̀ o. Mo ń bọ̀ wá o ni mo fẹ́ mú wọlé next. Àwọn ọmọ kéékèèké, àwọn tí wọn ò mọ̀gbà tí a jẹ èso. Eyín tí wá ń kan ọmọ kéékèèké, àwọn ọmọ tá ṣẹ̀ bí. Ọmọ tí ó tí lè rìn, eyín tí wá ń kan. Ọmọ tí ò tí lè sọ̀rọ̀, because mi ì mọ ọ̀rọ̀ tí ọmọ 1 years fẹ́ sọ. Eyín tí wá ń kan. Ṣe ẹ jẹ́ á tẹ̀síwájú.
Ẹ sísá yẹn ká kí ló ṣẹlẹ̀ ní Ọbádá ní Ogun State, Abẹ́òkúta ní òru èní mọ́jú?
Àwọn Fúlàní.
Èní ní 19 May of May, Tuesday, 2026. Kí ló ṣẹlẹ̀?
Ó ṣẹlẹ̀ ní àná 18th, right? On the 18th, mọ́júmọ́ 19th. Àwọn Fúlàní, unknown men ṣá, they are four in numbers. So wọ́n wá sí àdúgbò, wọ́n try láti wọlé through ilẹ̀kùn, but wọ́n rí ilẹ̀kùn yẹn já, so they later succeeded through the window. So wọ́n fọ́ window, wọ́n gé burglary, wọ́n fi wọnú ilé. Ìgbà tó ṣà wọlé, wọ́n kó, ah, it's more than 2 hours.
More than 2 hours ní community.
Because Yes, more than 2 hours.
Community ẹ̀ sẹ́nu gbólówà dàbí àárín ìlú àdúgbò?
Méjèèjì.
Àárín àdúgbò ló wà.
Àwọn èèyàn ti gbé lọ wa. Àwọn èèyàn ti ń gbé bẹ̀, people are there. So around to 2 ló bẹ̀rẹ̀ and they left around few minutes to 4. So wọ́n pẹ́ gan. Tó fi já ilé tó ṣàfi wọlé. Ìgbà tó dẹ̀ wọlé, wọ́n ní pé wọ́n kó àwọn girls yẹn because ìgbà tó ń try láti já window yẹn, àwọn girls yẹn ti kúrò nínú room wọn lọ sí neighbors room. So wọ́n ṣáà já, wọ́n já ilẹ̀kùn neighbor yẹn, wọ́n kó àwọn girls méjèèjì yẹn jáde and they raped them. So they collected Yes, ladies.
Wọ́n rape obìnrin méjì.
They collected two phones, the two ladies' phones, and they collected the neighbor's phone too. Gbogbo owó tó ṣáà rí gbà in cash is not up to 10,000.
Wọn kidnap wọn lọ́kọ̀ rape wọn ni?
No, No.
So àwọn tó lè rape wọn ẹ̀rẹ́ kọ́ bá tó Fúlàní ni wọ́n?
Yes.
Kí ló wà lọ́wọ́ wọn pàtó wá?
Ìbọn. Èèyàn kan péré nínú wọn náà ló ní.
Ló gbébọn dání. Ló gbébọn dání ní Ọbádá ní Abẹ́òkúta yìí náà? Ló gbébọn dání?
Ìwòkú.
Ṣé wọn ṣáà shoot anybody?
No, they did not.
Wà lọ́wọ́ láti community yẹn?
Ẹ̀gbà táwọn community jáde, like four landlords tó ń jáde tó fẹ́ lọ bá wọn. So ìgbà tí wọ́n kúrò tó ń débẹ̀, wọ́n rí i pé ètò wà níta ó ní rifle, so they were unable to do anything. But ìgbà táwọn people yẹn ń lọ, tí àwọn landlords ti ń jáde tó tún ń pọ̀ sí, wọ́n tọ́ torchlight sí wọn ní ọ̀kan.
Àwọn Fúlàní ẹ̀tọ́ lọ́la ìtọ́ wọn
No, àwọn landlords wọn torchlight sí wọn lọ́ọ̀kan because a ṣe ń wò wọ́n lọ lọ́ọ̀kan. So àwọn yẹn náà wá tọ́ torchlight padà pé kán máa bọ̀, pé káwọn landlords yẹn pé kí wọ́n máa Ẹ̀ yà.
Àwọn Fúlàní ẹ̀tọ́ lọ́la ìpapọ̀ pé kọ́ padà sọ́kọ́ lọ́wọ́ landlord yẹn máa bọ̀. Gbogbo ìṣẹ̀lẹ̀ nìyẹn.
Yeah.
Nínú Ọbádá ní Abẹ́òkúta.
Yeah.
Ọbádá bo ni mẹ́ná?
Ọbádà Oko náà.
Ọbádá Oko, Ọbádá Oko Abẹ́òkúta. Ẹ ṣe lọ́sí.
Ọ̀pọ̀lọpọ̀ ohun ló yẹ ká play fún yín, ṣùgbọ́n nítorí page wa àní wà nǹkan tó tún máa affect page wa. Now, brother mi Mr. Wálé, ẹ má bínú, ó yẹ kí n ti kí yín tipẹ́, ṣùgbọ́n inú mi ò dùn, mi ò lè parọ́ tàn yín. Inú mi ò dùn. Òru ìjẹta, mo sọ ẹkún tí mo ti sọ irú ẹkún yẹn last ó ti pẹ́, mo bẹ̀rẹ̀ sí í sọ ẹkún ni pé Ọlọ́run, kí ló fà á? Ta ló tiẹ̀ kọ́ mi lójú? Torí mo ń sọ pé ta ló tiẹ̀ kọ́ mi lójú tí mo fi lọ marry sínú country as àtìgbà tí mo marry, as at then ni o.
Nǹkan tí mo ń bira mi nìyẹn. Kí ni ò tiẹ̀ jẹ́ kí n kọ́kọ́ sáré jápa ná? Kí ni ò jẹ́ kí n kọ́kọ́ sáré jápa? Ó ṣe wá jẹ́ pé eré márì lèmi kọ́kọ́ lọ ń sá, tí a dẹ̀ ti ń rí future yìí tí ń ṣe àná, tí kì í ṣe àná, tí kì í ṣe èyí. Má má jẹ́ ká gbàgbé. Ta lá máa fún àwọn ọmọ tí wọ́n kó lọ, ta lá máa fún wọn lọ́yàn nínú ibi tí wọ́n wà? According to nǹkan tí àwọn ọlọ́dẹ yẹn sọ, wọ́n ní gbogbo aṣọ wọn ló ti bọ́ sí ojú ọ̀nà lọ. Ó túmọ̀ sí pé kódà aṣọ gan ò sí lọ́rùn wọn nínú igbó ńbẹ̀. Oh my goodness. Oh my goodness. Wọ́n pe ọlọ́dẹ kan lánàá. Yes. I thought it was yesterday. No, ìjẹta. A jọ sọ̀rọ̀ ní alẹ́ ìjẹta. A sọ̀rọ̀ dé stage kan, ẹ̀rù bà mí. Ẹ̀rù bà mí. Ah! At last. At last. Wọ́n ti get Yorùbá. Òótọ́ ọ̀rọ̀ máa ń korò. Ẹ̀yin kan á ní kí ló kàn ṣe bọ̀bọ́ yìí tó kàn ń sọ̀sọkúsọ lálẹ́. Wọ́n ti get wa. Diplomacy gan tó dá sí wa lẹ́ẹ̀rín, ó kọjá bẹ́ẹ̀. Ó kọjá bẹ́ẹ̀. A máa bára wa jà ní ó pẹ́ tí a ti ń sọ. A máa bára wa jà délé ni. Tí àwọn pípé tí wọ́n á fi máa wọlé díẹ̀díẹ̀, díẹ̀díẹ̀, díẹ̀díẹ̀. Àní a máa bára wa jà ní. Oògùn tí Fúlàní ń sà sí Yorùbá, ó correct. I tell you, mo fi títóbi Ọlọ́run mo fi ṣẹ̀rí. Oògùn tí Fúlàní tó ń sà sí Yorùbá, ó correct. Èmi confirm ẹ̀. Ó correct. Ìwọ tó bá mọ ẹni tó mọ Ifá tó gbówó dáadáa, tó bá mọ ẹni tó mọ Ifá tó gbówó dáadáa, mi ì sọ pé àwọn onífá èké o. Ìwọ tó bá mọ ẹni tó mọ Ifá tó gbówó dáadáa, lọ bèèrè, lọ bèèrè ohun tí mò ń sọ fún ẹ. Ifá tí, àní oògùn tí Fúlàní ń ṣe fún, tó ń ṣe sí àwa Yorùbá, ó correct gan, ó confirm. Tírà tí wọ́n ń sà sí wa ó confirm gan, ó confirm. A dẹ̀ ń bára wa jà. Ẹni drag ẹni, ẹni drag ẹni. Orí bàbá wa Olúbàdàn ló tún wà ń sìn. Orí bàbá wa Olúbàdàn, ibẹ̀ ló tún wà ń sìn. Àní ohun tó ń bọ̀ sí ẹ, tó ń bọ̀ yìí tó tiẹ̀ ti wọlé, a máa bára wa jà. Ẹ rántí ọ̀rọ̀ Álímì àti Àfọ̀njá. Ó pẹ́ tí mo ti máa ń fi ṣe àkàwé. A máa bára wa jà, a máa bára wa jà. Àwọn ará ibi á dẹ̀ máa wọlé. Àwọn ará ibi á dẹ̀ máa wọlé. Àwọn ará ibi á dẹ̀ máa wọlé. Ẹ káalẹ́ Mr. Bọ́lá àbí Mrs. Okay. Ẹ káalẹ́, ẹ káalẹ́ o, a kí yín. Iṣẹ́ takuntakun náà àjọ ṣe ni. Láìsí ẹ̀yin kò lè sáwà. Torí pé a kò lè dá wà bí. Láìsí ẹ̀yin kò lè sáwà. Ẹ ṣé gan ni. Mo kí yín, mo kí yín, mo kí yín gan. Ẹ kú iṣẹ́ takuntakun. Ní bó ṣe ń ṣẹlẹ̀ lọ́tùn ló ń ṣẹlẹ̀ lósì, ló ń ṣẹlẹ̀ lọ́tùn. Ẹ̀yin kan dẹ̀ ṣì ń sọ pé ìtì ọ̀gẹ̀dẹ̀ ni, kò tó ohun tí à ń yọ̀ dábẹ́. A mọ̀ pé kò tó ohun tí à ń yọ̀ dábẹ́. Ṣùgbọ́n ṣé a lè má múra de ohun tó ń bọ̀ yìí? Kẹ́ dẹ̀ máa expect wípé kárí ilẹ̀ claim. Àní ìwọ tí ọ̀rọ̀ mi ò bá yé, àní kó lọ confirm, lọ bèrè lọ́wọ́ Ifá tó bá mọ Ifá tó gbówó dáadáa, tó ń jẹ́, lọ confirm ẹ̀. Tírà wo ni Fúlàní ń sà sí wa? Mi ní kó torí ẹ̀ lọ lé àwọn 419 o. Sọ pé o fẹ́ bèrè Ifá nù. Ìwọ tó bá yẹ kó mọ̀, lọ bèrè. Tírà wo ni wọ́n ń sà sí wa? Oògùn wo ni wọ́n ń ṣe sí wa láti wí pé kí a máa bára wa jà? Kẹ́rin wa kó má tòrò. Ẹ̀rín yẹn, ẹ̀rín ilẹ̀ Yorùbá ò tòrò, kò tòrò. Bẹ́ẹ̀ ni, kò tòrò. Ìjà là ń bára wa jà, ọ̀tá dẹ̀ ń wọlé, ọ̀tá tó yẹ ká bá jà, Fi wọ́n sẹ́gbẹ̀ẹ́ kan bílẹ̀. Tó bá tún yá, ẹ̀ tún rí wọn, wá tún wọ ẹ̀rín wa, wá tún operate, wá ṣe létà wá fẹ́ ṣe, wá tún padà sẹ́gbẹ̀ẹ́ kan tá fi wọ́n sí yẹn. Mo ń bira mi láti ìjẹta ní Ọlọ́run. Ṣé n sọ wípé àìmọ̀kànmọ̀kàn náà ló bá mi débi tí èmi náà ti bá wọn nígbà táwọn ẹgbẹ́ mi ń ṣe ètò jápa ní some years back? Kí ló dé tèmi náà bá wọn gbé ìgbésẹ̀ láti jápa? Torí pé ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ yìí, èní kọ́ ló ti bẹ̀rẹ̀. Ní mo ti witness ẹ̀ rí ní 1999, wọ́n attack brother mi kan, Fúlàní attack brother mi kan lé ọ̀nà Kogi State bẹ́ẹ̀. Ohun tí ò jẹ́ kí wọ́n rí brother mi yẹn pa lé ọjọ́ yẹn, ẹni tí mò ń sọ yẹn sì ó ti da bàbá because he's now olóyè. Ohun tí ò jẹ́ kí wọ́n rí pa lọ́jọ́ yẹn ni pé torí pé ó gbọ́ èdè wọn, wọ́n ti ṣá lórí ṣáṣá. Ìyẹn wá sọ pé yamturu àbí yamturu mi mọ̀ báyìí máa yamturu yamturu, pé kán pa, pé kán pa, kán du. Wọ́n á gbọ́ pé kán dóhùn, kán dóhùn. Ẹ mọ̀, wọ́n ti ṣá lórí already ibi tí ó sùn sí, bó kàn ṣe ń gbọ́ à ikú lélẹ̀, ó kàn sá dìde ni pẹ̀lú ẹ̀jẹ̀, pẹ̀lú orí tó ti, ó kàn ń sá lọ ni, ó kàn ń sá lọ ni, ó kàn tó fi sá débi tí àwọn ọlọ́pàá wà. Àwọn ọlọ́pàá ò jìnnà sí spot tí wọ́n ti operate lọ́jọ́ tí mò ń sọ yìí. 1999, ẹ wò ó sí ìgbà tí àwọn èèyàn, iye àwọn èèyàn ṣẹ̀ ń ṣí, tó ṣẹ̀ ń understand the agenda àwọn jihadists. Bẹ́ẹ̀ ni, iye àwọn èèyàn ṣẹ̀ ń ṣí sí. Kódà ọ̀pọ̀lọpọ̀ gan sì, iye wọn ò tí ì ṣí, kò sí nǹkan kan náà lọ́ ṣì ń sọ. Ilẹ̀ Yorùbá ti wá di ibi tó yẹ pé wọ́n ti ń gbéyàn, wọ́n ń dúyàn lọ́rùn. Ilẹ̀ Yorùbá ti dé ibi tó yẹ pé bandit ajínigbé ti ń béèrè ransom mọ́tò, ó ń béèrè ransom machine, ó ń béèrè ransom virgin. Mi ò lè gbàgbé. Ní inú ọdún yìí náà ló ìṣẹ̀lẹ̀ December to January nípínlẹ̀ Èkìtì, wọ́n ń béèrè virgin. Àìmọye wọn báyìí tán wà nínú igbó Ìyèmẹ̀rọ̀ tí a rí traces wọn mọ́. Máa kan wà bẹ́ẹ̀, civil defence ni, wọ́n kidnap ẹ̀ láti ṣé this year lọ́ kidnap, ó dà pé January àbí ṣé January sí February kan ló dà pé wọ́n kidnap ẹ̀, mo ti gbàgbé. Àìmọye bẹ́ẹ̀ yẹn tí èèyàn gan tiẹ̀ ti gbàgbé. Lẹ́nu ọjọ́ mẹ́ta ni mo bá brother wa kan tó ń ṣe civil defence sọ̀rọ̀. At the end of the day, tó máa ṣàlàyé fún mi, mo ní mo ti ẹ̀rù bóyá wọ́n ti rescue ẹ̀ ni. Ó ní fọ̀wẹ́, ó ní wọ́n ti gbìyànjú, gbìyànjú, gbìyànjú. Ní wọ́n rí traces ẹ̀ o. Ó ní wọ́n tẹ̀ wá gbọ́n ẹ̀ mọ́, wọn mọ̀ whereabout. Ó tún dàbí ti ìyá ti Àkúrẹ́ náà tìyẹn náà ni. Ó ní wọ́n mọ̀ traces whereabout ẹ̀ mọ́. Ó ní bóyá wọ́n dẹ̀ ti pa ni o. Ó ní wọ́n ṣáà pè mọ́. Because nígbà tí wọ́n kọ́kọ́ ń pè nígbà yẹn, ó dà pé ṣé 30 million àbí 3 billion, mo ti gbàgbé. Owó yẹn ṣáà pọ̀ gan. Wọ́n demand fún gbà yẹn. Civil defence yẹn ó ń gun machine lọ ni o, tó di ẹrù kan sẹ́yìn, wọ́n jáde sí. Ah, ọ̀gá, ọ̀gá, níbo la ti bára wa? Níbo la ti bára wa? Koiki Media mà kékékékéké. Ìgbòho Òòṣà mà kékékékékéké. Bàbá wa Akíntóyè ó mà kékékékékékéké. Ẹnì kan lé àwọn méjèèjì, ẹnì kan lé wọn sẹ́yìn odi. Wọ́n wá sá fún yín tó. Ká dúpẹ́ lọ́wọ́ ààrẹ tó wá pardon bàbá wa tí bàbá fi padà. Ṣùgbọ́n nígbà tí bàbá padà, tí bàbá sọ wípé àní ẹ fún òun ọmọ yín lé àyè, ẹ jẹ́ kí àwọn lọ kojú àwọn people yìí. Àwọn people yìí, àní wọn ò tó nǹkan tí wọ́n ń pera wọn. Àní wọn ò tó nǹkan tí wọ́n ń pera wọn. Ǹjẹ́ ẹ̀yin tí ẹ jẹ́ ẹ̀yin ọba àtẹ̀yin tí.
Tí ẹ wà ní ipò ìjọba, ǹjẹ́ ẹ ṣetán láti yọ̀ǹda olóyè Adéyẹmọ Ìgbòho Òòṣà? The answer is no. Ẹ ṣetán. Ẹ ṣetán láti yọ̀ǹda bàbá o. Ṣé ká wá ní ìmọ̀tara yín nìkan ni ẹ wá ń jà fún sí? Ẹ bá wa gbọ́ lè share button. Pé ètò ò tí parí o. So gẹ́gẹ́ bí ohun tí à ń fi kalẹ̀ lọ, olóyè Adéyẹmọ Ìgbòho Òòṣà máa pariwo. Ohun tí olóyè ń béèrè lọ́wọ́ yín, ǹjẹ́ ẹ ti yọ̀ǹda ẹ̀? Ǹjẹ́ ẹ ti yọ̀ǹda ẹ̀? Olóyè tún sọ débi pé olóyè ní kí wọ́n má fọ́wọn lówó, pé láfítà ìgbà táwọn bá wá ṣe tán o, nǹkan tẹ́ bá wá fẹ́ fi compensate wọn, no problem. Ṣé èèyàn tó máa ń nífẹ̀ẹ́ àwọn èèyàn ẹ̀ jù yẹn lọ ni? Ní gbangba lolóyè ti sọ, olóyè ò sọ ní bòńkẹ́lẹ́. Bẹ́ẹ̀ ni. Lẹ́yìn gómìnà Usman Ododo ti ìpínlẹ̀ Kogi tó sì fún olóyè ní go ahead, mi ò bóyá ó ì sí gómìnà yẹn náà nílẹ̀ Yorùbá tó ti sọ wípé Adéyẹmọ o, máa báṣẹ́ ẹ lọ, àfún ẹ ní support. A kí gbogbo wa lẹ́ẹ̀kan sí i. Ẹ jẹ́ kí a wò bóyá a lè ní àǹfààní láti bá brọ́dà wa yìí sọ̀rọ̀. Tí a bá ní àǹfààní ẹ̀, inú mi máa dùn gan láti pé kẹ́ gbọ́ ọ̀rọ̀ ní ẹnu wọn, ká lè mọ ibi tí ìṣẹ̀lẹ̀ tí eléyìí tó ṣẹlẹ̀ nípínlẹ̀ Èkìtì, ibi tó dé dúró. Okay, ó dà pé wọn ò sí ní online. Ẹ jẹ́ ká bá ẹlòmíì sọ̀rọ̀. Ó dà pé àwọn náà ò sí ní online. A kàn ní ká tún gbọ́ náà ni, at least ní ìpínlẹ̀ Èkìtì, gbogbo wa la mọ eléyìí tó ṣẹlẹ̀ ńbẹ̀ náà, ṣùgbọ́n ta ló tún sọ̀rọ̀ nípa wọn? Ta ló tún sọ̀rọ̀ nípa wọn?
Number you've dialed is switched off.
Ó dáa, Ọlọ́run á máa kún wa. A ní àwọn ọ̀pọ̀lọpọ̀ nǹkan tí a fẹ́ ṣe, ṣùgbọ́n owó ni ohun tó sì dá wa dúró. Nípa ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá náà ni o, àní nǹkan méjì tá a gbé dání. A ní ọ̀pọ̀lọpọ̀ ìrìn tí a fẹ́ rìn, ṣùgbọ́n owó ni. Nàìjíríà today, tó bá dẹ̀ fẹ́ travel láti ibì kan sí ibì kan, wàá mọ iye tí wàá ná, epo ní iye tó ń tepo ń sìn. Ṣùgbọ́n mo gbà ládùrá pé Ọlọ́run á pèsè fún wa nílé iṣẹ́ tí a fi máa ní funding láti máa rin àwọn ìrìn yẹn. Gẹ́gẹ́ bẹ́ ṣe ń wo mic tẹ́ ń wò níwájú mi yìí, tẹ́ bá wo mic dáadáa, ẹ rí pé gẹ́gẹ́ bá ṣe sọ fún yín nígbà tá a bẹ̀rẹ̀, Bá wo ibi tí a ti ń ṣe program yìí, ẹ rí i pé a kàn ń gbìyànjú láti manage. A ní odindi yàrá tí a lè lò fún full studio, but agbára ni ò sí. Òun làwọn ṣe ní pé ká máa ṣe díẹ̀díẹ̀, la ṣe get àwọn instrument tá get sí, torí pé kẹ́ lè túbọ̀ máa enjoy wa náà ni. Nísìnyí bá a ṣe fẹ́ ra speaker tó pé tá a fi clear dáadáa, tẹ́ fi máa gbọ́ wa loud and clear, tá dàbí ẹni pé a wà ní radio station. A máa rà sí. Bẹ́ẹ̀ ni a dẹ̀ nídìí àwọn iná tó di pé àwa pé furniture tó bá wa ṣe inú studio yẹn gangan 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 gangan, tẹ́ fi lè máa gbọ́ wa dáadáa, tẹ́ lè máa enjoy wa dáadáa, tí ò wá ní sí ojúmọ́ kan tí ẹ̀ ní máa gbọ́ wa, tí ò ní sí ojúmọ́ kan tí à ní máa mú nǹkan kan sí méjì, kan sí méjì wá sétí ìgbọ́ yín. So fún ìdí èyí, tí a bá rí ẹnikẹ́ni lára ẹ̀yin olólùfẹ́ wa tí ẹ bá fẹ́ ràn wá lọ́wọ́, ẹ kàn jọ̀ọ́, ẹ bá wa reach out sí Mr. Koiki. Pé à sọ pé kẹ́ reach out sí wa ń sìn, no, ẹ kàn bá wa reach out sí ọ̀gá. A lot of things ló yẹ ká máa fún yín àti ilé iṣẹ́, ṣùgbọ́n a kàn ń gbé ìwọ̀nba ilé tá a sì ń ṣe, a kàn ń gbìyànjú ni. Mo dẹ̀ gbà ládùrá pé Ọlọ́run ní jẹ́ kí ọ̀gá wa, Ọlọ́run ní jẹ́ kó wálẹ̀. Wọ́n sọ, àwọn náà ń gbìyànjú láti sa ipá láti pé wọ́n lè máa fún yín tán, ká lè máa fún yín tán, ṣùgbọ́n owó ní ibi tóun bá ti sí kó má dábàá o. Owó dẹ̀ ní kẹ̀kẹ́ ìyìn rere. Ẹ mọ̀ pé ohun tí mò ń sọ lálẹ́, mi ò sọ rí, mi ò bá wọn sọ, mi ò bá anybody sọ rí, mi ò sọ pé kí anybody fún mi lówó rí, mi ò ń sọ pé mo máa ń gbìyànjú láti wà careful nípa orúkọ. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí ẹ ti mọ̀, ọmọ tó bá ṣípá òun lòbí ń gbé. Àtiraka wá ilé ara ìṣòwò díẹ̀ ló ń tà á, ìwọ̀nba nǹkan tó kù yẹn, tá bá kọ̀ rẹ́ ni tó kọ̀ lè sọ pé à nínú nǹkan mẹ́ta tí mo kà kalẹ̀ yẹn, tó lè sọ ẹyọ kan, òun lè afford ẹyọ kan, ẹ kàn bá wa reach out sí Mr. Koiki. Irú speaker yẹn sì is ₦40,000. A tọrọ owó lọ́wọ́ yẹn, mọ̀ pé à ń sọ sí ẹ reach out sí Mr. Koiki pé Mr. Koiki o, bá wa gbà, bá wa fi support àwọn ọmọ ẹ̀, wọ́n á fi jíṣẹ́ ẹ̀. Bẹ́ẹ̀ torí tiyín náà la ṣe ń ṣe gbogbo eléyìí, kì í ṣe pé bóyá ó ní nǹkan míì. So gẹ́gẹ́ bí a ṣe wá ń bá lọ, a ní a lot of things tí à ń plan láti lè fi kún iléeṣẹ́ kẹ́ lè máa enjoy wa. Ìgbà tí àwa bá dẹ̀ ní, àwọn gbìyànjú láti sá. Mo kí gbogbo wa tẹ́ ti darapọ̀ mọ́ wa lórí ètò ìkànnì. Mo kí gbogbo wa pé àní ṣubú fọ́tàyọ̀, àní kó sọ́wọ́ ajínigbé, ilẹ̀ Yorùbá ò ní bàjẹ́ o, àní róhun gbé sọnù bí ò ṣe bí ọmọ. Mo gbà ládùrá yìí pé ogun tó ń dún mọ̀rú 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 mọ́ nílẹ̀ Yorùbá yìí, àwa la máa borí lágbára àṣẹ Èdùmàrè. Ẹ̀mí tí wọ́n ń kó sí ààrẹ orílẹ̀-èdè nínú tí fi ń gbé ìgbésẹ̀ tó yẹ kó gbé, mo gbà ládùrá yìí pé a bá wa kó sínú bàbá wa President Bola Ahmed Tinubu, nítorí pé ìṣẹ̀lẹ̀ tí ń le jù sí, eléyìí tí ń lágbára jù. A bẹ̀ bàbá, ẹ má dákẹ́, a bẹ̀ yín ni, a bẹ̀ yín ni. Ẹ má dákẹ́, ẹ bá wa gbé ìgbésẹ̀, ẹ bá wa gbé ìgbésẹ̀. Kò dẹ̀ sí ìgbésẹ̀ méjì tèmi ń béèrè fún ni pé ẹ kọ̀ fún olóyè Adéyẹmọ Ìgbòho Òòṣà, ẹ fún wọn ní order pé okay bàbá, ọmọ mi o, ó yá, lọ bẹ̀rẹ̀ iṣẹ́. Torí pé a sì lè rí bí àti sùn àti jí la sì fi ń rántí pé a fẹ́ contest fún ipò kan sí kejì. Mo gbà ládùrá pé bí ogun ò ṣe kó àwọn tí ìṣáájú lọ, ogun ò ní kó àwa Ìsẹ̀yìn náà lọ. Lágbára àṣẹ Èdùmàrè. Ìyẹn tá a bá gbé ìgbésẹ̀, èmi á máa sòótọ́ tèmi. Ìyẹn tá a bá gbé ìgbésẹ̀, ilẹ̀ káàárọ̀ oòjíire ò ní bàjẹ́ o, àní róhun gbé sọnù bí ò ṣe bí ọmọ. Ẹ ṣé o gbogbo ẹ̀ tẹ́ ti darapọ̀ mọ́ wa. Ẹ ṣé gan ni. Ní àárọ̀ ọ̀la very early, ẹ máa tún ẹ join wa, torí pé láti bí some days a ṣẹ̀ ń farabalẹ̀, even online gan ó rọrùn díẹ̀ láti wà ńbẹ̀. So ó ní one or two things tá à ń ṣe, ó ní one or two things tá à ń ṣe, and then ó lè dá náà ni. Àìkejì, fóònù wa wá format àná tó yẹ ká mú program wá, fóònù wa format lánàá. So a ṣẹ̀ rí àwọn nǹkan ṣe padà sórí ẹ̀ níbẹ̀ yẹn. So ilẹ̀ Yorùbá ò ní bàjẹ́ o. Ẹ ṣé gan ni, a kí yín. Mo kí ọ̀gá mi Mr. Ọláyọmí Kóìkí, mo kí wọ́n pé ẹ̀ ní sọ ọmọ nù, bẹ́ẹ̀ ni ẹ̀ ní sọ aya nù, ẹ̀ ní sọ gbogbo àwa Afẹ́nifẹ́re yín, ẹ̀ ní sọ wọ́n nù. Mo kí olóyè Adéyẹmọ Àdìsá wọn, Adéyẹmọ Ìgbòho Òòṣà, bàbá, mo kí yín sà, ẹ kálẹ́, ẹ kú àdúró tí àwọn ọmọ káàárọ̀ oòjíire, ẹ̀ ní ṣubú dànù, ẹ̀ ní lùgbàdì àìsàn, ẹ̀ ní róńgbé sọnù bí òṣèbí ọmọ. Bẹ́ẹ̀ ni mo kí bàbá wa Professor Adébánjí Akíntóyè wípé bàbá, ẹ ti dàgbà, ẹ túbọ̀ máa dàgbà ju ara àwọn òwúrọ̀ lọ, ẹ máa dàgbà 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 dàgbà. Ẹ bó ti wù kẹ́ wá dàgbà tó, ẹ wá ní kẹ́ tó jáde láyé, ẹ ní fọwọ́ yín, ẹ ní fi gbọ́mọ sí i. Agbára ṣẹ́gun ọwọ́ yín méjèèjì lẹ fi máa gba ẹ̀tọ́ àwọn ọmọ káàárọ̀ oòjíire, lẹ fi máa gbà fún wa. Mo kí yín, bẹ́ẹ̀ ni mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa, ẹ ní ṣubú dànù. Bí èní ṣe jẹ́ ọjọ́ àánú, ojú èní kó tó kọjọ́ èní tó lọ tán, ẹ sì máa ráàánú gbà. Àánú tó péye tó ju ọjọ́ orí yín lọ, ọba mi Èdùmàrè á fi jíǹkí yín. Gbogbo ẹ̀yin olólùfẹ́ mi, ẹ̀ ní fowó ẹjọ́, ẹ̀ ní fowó àìsàn. Bẹ́ẹ̀ ni àṣẹ. Mo kí gbogbo yín, àlàáfíà, àlàáfíà ara, mo fi jíǹkí yín láti alẹ́ yìí lọ. Àlàáfíà ara kó bẹ̀rẹ̀ sí máa kó máa jẹ́ ìpín yín, àlàáfíà ara kó máa jẹ́ tiyín o. Ẹ̀ ní ṣubú dànù, ẹ̀ ní lùgbàdì àìsàn, ẹ̀ ní rúngbé sọnù bí òṣè bí ọmọ. Ẹ ṣé gan ni. Gbogbo ẹ̀ tẹ́ ti bá wa like, ẹ̀ tẹ́ bá wa comment, ẹ̀ tẹ́ bá wa share, ẹ ṣé gan ni. Ọwọ́ tẹ́ fi tẹ̀, mo gbà ládùúrà pé ẹ̀ ní fi gbọ́mọ sí. Ó dàbọ̀. Koiki Media.